Olóore òjijì, ìròyìn iṣẹ́ àánú tí èèyàn ń gbọ́ nípa ọlọ́lá wa, Kábíyèsí, His Royal Majesty Ọba Dr. Suleiman Adesina Raji Oníbà Ẹkùn, ó ń wúyàn lórí jọjọ, ó sì ń mú inú àwọn èèyàn dùn. Ipa àti ojúṣe kábíyèsí lórí ìgbáyégbádùn ọmọ ènìyàn, ó yẹ kí a kí kábíyèsí dáadáa, ká sì yìn bàbá Ọba Dr. Suleiman Adesina Raji Àsàdé Jagungbadé Ìlúfẹ́mi lóyè Oníbà Ẹkùn. Àdúpẹ́ o, ọpẹ́ àwápọ̀. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilẹ̀ tóko àti ń jẹ ọba nílẹ̀ Yorùbá, ọ̀kan ní ti kábíyèsí Oníbà Ẹkùn of Ibaland, His Royal Majesty Ọba Dr. Suleiman Adesina Raji. Àrà ọ̀tọ̀ lọ́jẹ́ níbi iṣẹ́ àánú tó gbé wọ̀ bí ẹ̀wù. Ojoojúmọ́ ní kábíyèsí ń gbé agbára wo àwọn ènìyàn. Oríṣiríṣi ọ̀nà ní bàbá fi ń ṣe àánú fáráyé. Àwọn ìyálájẹ́, babalọ́jà, oníṣòwò, oníṣẹ́ ọwọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ ló lè ròyìn gudugudu méje yàyà mẹ́fà ojúṣe kábíyèsí fún gbogbo mùtúmùwà. Ajagungbadé dé, Ìlúfẹ́mi lóye wọ̀lú. Oníbà Ẹkùn, His Royal Majesty Ọba Dr. Suleiman Adesina Raji Asade one, Jàfó Authority. Ẹ gbọ́ orúkọ bàbá bó ṣe ń mìlú tìtìtì, tó ń mìlú lògbòlògbò, tó kìkì bàbá sì ń kẹ̀ kárí ayé. Kábíyèsí o, Oníbà Ẹkùn ọlọ́wọ́ rẹ̀ ta. Gbogbo ìgbà ní kábíyèsí Jàfó Authority ń fọwọ́ bá jẹ́ ọ̀rọ̀ tẹ̀síwájú, ó sì ń dún níre níre. Kábíyèsí Oníbà Ẹkùn Àsàdéwà, ẹ kú sẹ́ẹ̀lú, ọgbà fún yín bàbá, ẹ kúrò lójú ọ̀nà, oníbà ń bọ̀. Aṣojú Odùduwà, èyí tí ó ń jọ̀yàn lójú nípa ojúṣe kábíyèsí Oníbà Ẹkùn ti ilẹ̀ Ẹ̀bà ní ti orí òjijì tí máa ṣe fún àwọn ènìyàn. Oore tí èèyàn òro kàn ní Ọba Dr. Suleiman Adesina Raji Asade one máa ṣe lójoojúmọ́. Oore àìròtẹ́lẹ̀, ọwọ́ kábíyèsí ló pín sí. Bí kábíyèsí tí wàá gbajúmọ̀, bí wọ́n ti lọ́lá tó, wọn kì í fọlá rẹ̀ ní jẹ́. Ìwà ìrẹ̀lẹ̀ ń bẹ kábíyèsí, wọn ò tún wá nígbéraga. Bàbá tún wá gbajúmọ̀ léèyàn. Ọlọ́lá wa, His Royal Majesty Ọba Dr. Suleiman Adesina Raji Oníbà Ẹkùn tí ìlú Bà, ẹ̀yin ọmọ Àwórì nílé lóko lẹ́yìn odi, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní àwọn ọba tó ṣe é mú yangàn nílé Àwórì. Àtìgbà tí bàbá Dr. Suleiman Raji ti gorí àpèrè ọba àlùbà ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ àánú, gẹ́gẹ́ bí a ti mọ bàbá yìí sí látìgbà pípẹ́. Kí wọ́n tó dé ipò ọba ni wọ́n ti ń ṣàánú fáwọn ènìyàn. Tó o bá ń gbọ́ Jàfó Authority, Oníbà Ẹkùn ni wọ́n ń wí. Ọjọ́ wọn ti pẹ́ nídìí iṣẹ́ àánú ní ṣíṣe. Gbogbo ọwọ́ ní kábíyèsí fi máa ṣoore fáwọn ènìyàn. Bàbá kì í rólé apá kan bòjò pa kan. Kábíyèsí Oníbà Ẹkùn, bàbá dáa púpọ̀ léèyàn. Jàfó Authority, kábíyèsí o, atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba, His Royal Majesty Ọba Dr. Suleiman Adesina Raji Asade one Oníbẹ̀kùn, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú.
Ọjọ́ ti pẹ́ tí kábíyèsí ti ń ran àwọn èèyàn lọ́wọ́. Bàbá wa jọba tán, wọn ò dá iṣẹ́ àánú dúró. Àtọ̀tún àtòsì lẹ́yẹlé fi kórè wọ̀lú. Ọba Dr. Suleiman Adesina Raji, wọ́n kórè wọ̀lú bá Jàfó Authority. Ẹ̀rí bàbá tí ń fọ́nre dàálẹ̀. Aṣojú Odùduwà, yénéyéné kẹ́ni ó tún lè ṣèmí ni. Ìdí rèé tá a fi ń kí kábíyèsí Oníbà Ẹkùn Jàfó Authority. Ẹni tó bá dúpẹ́ orí àná yóò gbà míì sí i. La fi ń kí bàbá. Iṣẹ́ àánú yìí kò gbọ́dọ̀ dúró, kò ní í sú yín ṣe kábíyèsí, kò sì ní rẹ̀ yín. Oníbà Ẹkùn, bẹ́ẹ̀ bá ṣe ń ta ni ó ṣe máa jó. Ọwọ́ yín ò ní kẹsàlẹ̀ àpò. Òkè òkè lọ́wọ́ afúnni gbé. Aṣíwájú nìyín, ẹ̀ní dèrò ẹ̀yìn. Aṣojú Odùduwà, àdúrà ló kù tá a máa ṣe fún kábíyèsí His Royal Majesty Oníbà Ẹkùn Ọba Dr. Suleiman Adesina Raji. Bàbá ti balẹ̀ ní ibà, wọ́n sì ti ń lapa sí rere nínú ìdàgbàsókè iṣẹ́ ìlú àti ìgbé ayé ọmọ ènìyàn. Kábíyèsí o, kẹ́ ẹ lò gbàgbẹ́ nílé ọlá. Kábíyèsí o, Oníbà Ẹkùn, kádì ọpẹ́ lórí ògbó àtọ́ bàbá, káàsì ọpẹ́ lẹ́nu, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kẹ́ ẹ fi ọwọ́ páwú, kẹ́ ẹ fèrègì jóbi, kẹ́sìn ọbọ̀ jẹ́ kó pẹ́. Kábíyèsí, ẹ̀ní wájà bọ̀rọ̀. Kábíyèsí, philanthropist, dynastic helper, ọlọ́lá wa His Royal Majesty Oníbà Ẹkùn Ọba Dr. Suleiman Adesina Raji, ara òní níyín, ẹ̀ní mọ̀nira, àfọ̀n yín yóò gbókó tó wọ̀, ẹ̀ní fọlápìtàn, ẹ̀ sì ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìgbésẹ̀ yín lórí ìdẹ̀kùn àwọn èèyàn, àdúrà lọ́yẹ yín, ẹ̀ní fàìsàn lògbà. Kábíyèsí Oníbà Ẹkùn Ọba Suleiman Adesina Raji, ọkùnrin tọkùnrin bíṣẹ́ bá di sí akin. Jàfó Authority, igi pọ̀ nígbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀du. Kábíyèsí o, àtàrí àjẹnàkú ọ̀tayọ rúrù fọ́mọ ènìyàn, erin pọ̀jẹ̀fọ̀n lọ, àgbò ògìdán tí gbéná wò kòkò lójú nìyí. Kábíyèsí o, ẹ pọ̀ léèyàn. Ọba Dr. Suleiman Adesina Raji, máa bá sẹ́ẹ̀lú nìṣó. Ìrìn lásán ló ń rìn, eré làwọn ọ̀tá ń sá. Ojú oró ti lékè omi, òsì bàtà ti lékè odò. Ẹmu ẹ̀dẹ́ ẹran bí ó rẹ̀ kọ́, ẹnu ẹnu làtẹlẹsẹ̀ fi pa èkúrò ojú ọ̀nà. Káàsà kábíyèsí Jàfó Authority, àtàmọ̀ bí agbó bí oyin, òjò palami ọkà yọ̀là àlà. Ọlọ́lá wa Oníbà Ẹkùn Jàfó Authority Ọba Dr. Suleiman Adesina Raji, apá ọmọdé ọ̀kájì òsè, ẹnu dídó rìkà lásán lọ́mọ ọ̀tẹlẹ̀ yìí pẹ́, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu. Ẹrù tí tẹ̀tẹ̀rẹ̀gún bá dì, orí ara rẹ̀ ní ìdílé. Ẹ̀lúùlú tí ń fa òjò, orí ara rẹ̀ ní fàálé. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ní ó fi rù ú. Ẹni tó bá ní kọ́ ọmọ bọ̀ lónìí dé bá nílé. Kábíyèsí, ẹ máa báṣẹ́ ìlú lọ, kò séwu lóko àfi gìrì àparò. Ọlọ́lá wa Oníbà Ẹkùn Jàfó Authority, kábíyèsí, ẹ jù wọ́n lọ. Ìlẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́, ta ni ó so mọ́mọ́ rẹ̀ lọ́rùn? Ìrókò ní baba igi, ọlọ́mọ síkàtà ní baba àgbàdo, àtàǹpàkò ní baba ọmọ àkàsẹ̀. Tó aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.